Gbogbo ènìyàn wá gbọ́ o. Gẹ́gẹ́ bí a ṣe mọ̀ wípé ẹ̀mí tí ò jata ẹ̀mí yẹpẹrẹ ni. Oúnjẹ tí mú ara ẹni jọ̀lọ̀ bíi tọmọ tuntun ní Yorùbá ń wí, kì í ṣe ata tí tani lẹ́nu lásán. Méjì obì ò sí lábìdún. Ilé oúnjẹ kan wà nílẹ̀ yìí tí oúnjẹ wọn ń ṣe àlékún àlàáfíà, tí owó wọn ò sì wọ́n rárá. Òun gan-an ni mo fẹ́ tọ́ka rẹ̀ fún yín. Ẹni tí ò mọ bí ojú ẹgbẹ́ rẹ̀ ti ń dán tó sì ń jọ̀lọ̀ bí ojú àwọn òyìnbó, ojú onítọ̀hún yóò wulẹ̀ ṣe wúruwúru lásán ni. Oúnjẹ gidi lọ̀rí àwọ̀. Ọ̀rẹ́ Kitchen nílé oúnjẹ kan tó gbóúnjẹ fẹ́ gbégbà wo bọ̀, tí gbogbo lọ́balọ́ba ń jẹun, tí ojú wọn fi ń dán bí ojú ọmọ tuntun. Ìdílé tí ò fẹ́ kí ilé àwọn dàrú, Ọ̀rẹ́ Kitchen ni ẹ máa bọ̀. Ìwọ àti olólùfẹ́ rẹ, kí ìfẹ́ yín má bàa já. Kò wá sí irú oúnjẹ tẹ wá débẹ̀ tẹ ò rí ní Ọ̀rẹ́ Kitchen. Àwọn oúnjẹ ńlẹ̀ yìí ń bẹ níbẹ̀ pẹ̀lú títí òkè òkun. White rice, fried and jollof fried sodo síbẹ̀, mọ̀mú àyímáta, chicken àyímáta, mọ́ínmọ́ín eléwé tí edé ń tawọ́tasẹ̀ níbẹ̀, mọ́ínmọ́ín ẹlẹ́yin, mọ́ínmọ́ín ẹlẹ́ja náà wà níbẹ̀ pẹ̀lú iṣu àtẹyin, àsáró elépo rẹ́dẹ́rẹ́dẹ́ pẹ̀lú oríṣiríṣi nǹkan tá a fi jẹ shawarma, chicken and chips, salad, ice cream wà fún gbogbo àwọn ọmọ kéékèèké àti àwọn àgbàlagbà, meat pie àti oríṣiríṣi àwọn oúnjẹ ilẹ̀ yìí àti tòkè òkun.
Ẹ̀yin tẹ́ nífẹ̀ẹ́ sí òkèlè jíjẹ, iyán, sẹ̀mó, àmàlà, ẹ máa bọ̀ pẹ̀lú oríṣiríṣi ẹran àti ọbẹ̀ tó gbámúṣé.
Gbogbo oúnjẹ wọn ní fúnni ní àlàáfíà tó péye, bẹ́ẹ̀ ni owó wọn ò wọ́n rárá. Ẹ tara ṣàṣà, ẹ máa bọ̀ sí Ọ̀rẹ́ Kitchen. Àyíká ilé ìta oúnjẹ wọn ó mọ́ tónítóní ni, car park wọn fẹ̀ fẹ̀rẹ̀gẹ̀dẹ̀ pẹ̀lú ààbò tó péye. Ọmọlúàbí ni gbogbo àwọn òṣìṣẹ́ wọn. Bẹ́ẹ̀ ṣe ń wọlé ni wọ́n máa kí yín káàbọ̀. Ẹ máa wọlé, ẹ máa rọra. Haúsá ní gáníyá fíjì ìròyìn ọ̀tá mójúbà. Ìwọ náà dìde lónìí kó o lọ jẹun ayọ̀ tí fún àgọ́ ara ènìyàn ní àlàáfíà ní Ọ̀rẹ́ Kitchen. Ọ̀rẹ́ Kitchen wà ní opposite Chief Michael Kọ́lé Oṣó House, Kòmí, Ṣakí, Ọ̀yọ́ State, Nigeria. Ẹ lè pè wọ́n sórí ẹ̀rọ ìbáraẹnisọ̀rọ̀ yìí tẹ́ ẹ bá fẹ́ kí wọ́n bá yín gbóúnjẹ wá níbikíbi: 09120810982. Ọ̀rẹ́ Kitchen, ilé oúnjẹ àwọn lọ́balọ́ba àti àwọn tí wọ́n mọ sóò.